Káàbọ̀ padà. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣì wà níbẹ̀ tàbí ẹ ṣẹ̀ṣẹ̀ ń yí sí ojú amóhùnmáwòrán wa, ìkànnì Kaftan TV Yorùbá náà la wà báyìí lórí ètò Àkìrìkáyé ẹ̀yọ́. Lórí ìkànnì yìí kan náà ni ẹ̀yìn abala iṣẹ́ orí omi náà la wà, níbi tí a ti ń tú pẹ́rẹ́ pẹ́rẹ́ iṣẹ́ eré orí ìtàgé pẹ̀lú ọmọbabìnrin ẹ̀yìn o, Dúpẹ́ Adétúwò. Ìkan gbòógì ni wọ́n nínú eré orí ìtàgé, gbajúgbajà eré orí ìtàgé sì ni wọ́n, ìlú mọ̀ọ́ká ni wọ́n gan pàápàá. Ọlọ́wọ́ bá kẹ́ wọn débi wípé wọ́n ti fèrè orí ìtàgé yìí, wọ́n ti fi rìnrìn àjò káàkiri àgbàlá ayé. Ẹ̀yìn wọ́n ti lọ káàkiri, ìyìn táwa mọ̀ ni, ẹ̀yìn tá a mọ̀ ni ẹ̀yìn o, wọ́n ti lọ káàkiri àgbáláyé. Èmi wọn lájọ wà lórí ètò tá a ti jọ ń fomi jomi tó rọrọ̀ látẹ̀ǹkan. Ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú nípa ìbéèrè wa. Ìyá wa, tí a bá rí nínú eré orí ìtàgé lóde òní, lóòótọ́ àti lódodo, kò síbi tí ṣe ò sí, kò sì síbi tí wọn ò ti kì í káàdì ẹ̀ alẹ́, ó kàn máa ń pọ̀ ju ra wọn lọ ni. Kọ́lọ́hún Elédùmarè kó bá wa dáwọ́ ikú òjijì dúró nínú ẹgbẹ́ wa yìí. Ń ṣẹlẹ̀ lọ́tún, ń ṣẹlẹ̀ lósì, àwọn ìràwọ̀ kàǹkà, àwọn ìràwọ̀ kàǹkà, wọ́n ń ṣàdédé wọmi. Kí lẹ lérò pé ó fa eléyìí? Ṣé kì í ṣe wípé ìwọ fẹ́ máa ṣe róò mi, èmi fẹ́ máa ṣe tiẹ̀? Ṣé ìgbà tí mi ti kú láìkú ẹ̀gìrì, ǹjẹ́ nìkan wá lè fawọ́ ẹ̀sẹ̀ gbẹ̀dú bí? Ṣé kì í ṣe àwọn nǹkan yìí ló ń fa gbọnmi sí omi òtó débi wípé ẹ̀mí ń bá a lọ ní gbogbo ìgbà? Àbí kí lẹ rò pé ó lè máa fa ikú àìtọ́jọ́ èyí tí ó ń ṣẹlẹ̀ léraléra nínú ẹgbẹ́ yìí?
Well, nǹkan tẹ̀mí rò ni pé kò síbi tí gbogbo everywhere náà, nítorí pé àwọn lórúkọ náà ṣe ń gbọ́ pé wọ́n ń kú lọ́tún, náà ń kú lọ́sì. Everywhere náà ti ń kú. A dúpẹ́ pé Ọlọ́run ṣì kà wá yẹ láti wà láyé. Nǹkan tẹ̀mí sọ ni pé most of them, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò ní time fúnra wọn. Wọ́n ń sá kiri jọ̀njọ̀njọ̀njọ̀n. Mo ṣàfẹ́ wà, èmi ni mo gbọ́dọ̀ wà níbí, mo gbọ́dọ̀ wà lọ́hùn.
Mo ti wà lókè, mi ò ní bọ́ọ̀lẹ̀.
Mo ti wà, Mi ò gbọ́dọ̀ jábọ́. So wọn ò kíyèsí ara wọn. Time tó yẹ kán ṣe check up, ọ̀ra gan máa ń sọ̀rọ̀ fún yàn. Time tó bá yẹ kó fúnra ẹ nísinmi, má torí owó lọ para ẹ. Nígbà tó bá lówó ọ̀hún tán, tó bẹ̀rẹ̀ sí ní fi wo àìsàn.
Ah, kábíyèsí.
Ṣé eyín báyìí? So òyìnbó gan sọ pé health is wealth. Èmi rò pé nǹkan tó pọ̀ jù nínú ẹ̀ ni pé àìmá kíyèsára, àìmá bìkítà nípa pé time tó bá yẹ kéèyàn ṣe àyẹ̀wò, kó lọ ṣe àyẹ̀wò ara.
Ara.
Nǹkan tó tún fà á nìyẹn. Wọ́n ṣà ń sá káàkiri, wọ́n ń gbẹ̀mí sókè káàkiri. Then ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà, bí mo ṣe sọ, wọ́n máa sọ pé ẹ má pè lágbájá, èmi ni kẹ́ ẹ pè, ẹ má ṣe gbogbo wọn yẹn. Ẹ̀tanú yẹn kò dáa, ó yẹ ká mú kúrò kó lè jẹ́ kí ọkàn wa balẹ̀, ká lálàáfíà, ká dẹ̀ lẹ́mìí gígùn.
Wọ́n tún wá sọ̀rọ̀ kan nínú iṣẹ́ eré orí ìtàgé yìí, èmi á pé irọ́ o, ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkàn báyìí lèèyàn ti ń gbọ́. Wọ́n ní ẹ̀yin àkùkọ gàgàrà tẹ́ ẹ ti wà lókè, torí òkè lẹ́wà mọ́mí, ẹ̀ ní jábọ́ lágbára Ọlọ́run. Àwòkọ́ṣe lẹ́yìn jẹ́ fúnru wa, ìtorí àwa máa ń wò yín, inú wa máa ń dùn. Ẹ̀yin o, lágbára Ọlọ́run Olódùmarè, àwọn tó sì ń tẹ̀lé yín ta náà tó ń wò yín, ẹ̀ ní tẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀yin o, wọ́n ní ẹ̀yin àkùkọ gàgàrà tẹ́ ẹ bá ti wà lókè báyìí pé ẹ̀ kì í fẹ́ kí kékeré ó kọ. Ṣé lóòótọ́ ni?
Well, èmi ò sí lára wọn o. Mi ì lè sọ pé a lè a máa fẹ́ rú ẹ̀kún. Anyway, àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé nǹkan ni wọ́n lára. Àwọn ọmọ kan wá dúró tì mí ńgbà kan pé àwọn fẹ́ ohun wọn náà láti darapọ̀ mọ́ eré orí ìtàgé, because èmi máa ń sọ fún ẹni tí ò bá kọ ní school, ó yẹ kó wà lọ́ndà èèyàn kan kó fi lè mọ.
Kan. A sì ń bọ̀ ń bẹ̀. À ń bọ̀ ń bẹ̀.
So immediately tán ti wá bá mi, kò ju ọ̀sẹ̀ kan lọ, mo ti bẹ̀rẹ̀ sí ní tí n bá lọ location, wọ́n á tẹ̀lé mi, màá ní kán lò wọ́n. Ah, lára àwọn àgbà eléré lọ́ọ́ máa ní, "Ah ah, princess, wọn ń ṣe bẹ́ẹ̀ yẹn náà, ẹ̀yin kàn ń ṣe bí òyìnbó ń ti yín. Ah, ẹ fẹ́ yẹ kó tètè ya ṣe kinní nìyẹn. Ah, ẹlòmíì at least ó gbọ́dọ̀ lọ ọdún kan lọ́dọ̀ mi Tó jẹ́ kó tiẹ̀ wọ kó bá wájú kámẹ́rà kọjá.
kó tó tẹ́rí gba kámẹ́rà.
Mo á ní, ẹ̀yin o, Ọlọ́run náà ló ń gbà fún yẹn, ló ń gbà fún yàn, ayé ò le tó yẹn.
Ayé ò lè tó yẹn. Ẹ ṣeun.
So èmi máa ń encourage èèyàn ni, mi ò ń discourage èèyàn. Inú mi máa ń dùn láti build èèyàn.
Ẹ ṣe púpọ̀. Gẹ́gẹ́ bí àgbà eléré àti ẹni tí iṣẹ́ yìí yé dájúdájú, àwọn kan á ní ẹ̀bùn ni, kò dandan ká kọ́. Béèyàn bá ti jí, ó lè máa ṣe tíátà, ó lè bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù ú. Àwọn míì á ní ó yẹ ká kọ́, àwọn míì á láwọn ti lọ léèwé, àwọn ti lọ rèé kọ́. Èwo lẹ lérò? Ṣé ká kọ́ léèwé ni tàbí ká kọ́ lọ́dọ̀ àwọn aládàáni, àbí kéèyàn má tiẹ̀ kọ́ rárá, kó kàn fíw pé mo ti lè ṣe tíátà, ó lè yẹ kí n máa ṣe tíátà nìyẹn?
Ẹ kéèyàn má kọ́ rárá yẹn ni ò dáa. Ó dáa kéèyàn kọ́ nínú ìwé, ó dẹ̀ tún dáa náà kéèyàn tún ṣẹ̀mọ̀ pé most of the time ti ilé ìwé yẹn náà, àwọn raw one ìtalẹ̀ ti lè rí.
So ó máa ń da náà kẹ́tù kọ níta, torí ìgbà kan mo fẹ́ ṣe àpèjúwe kan, eré kan wà nígbà yẹn, eré kíní English ní Cascade náà ń pe iṣẹ́ yẹn. Wọ́n cast wa fún iṣẹ́ ẹni tó oye tán fẹ́ san fún ẹni tó yẹ kó play role yẹn originally, ó lóun ò gbà. Clarion Chukwura ló fẹ́ ṣe, ó lóun ò gbà oye yẹn. Woman kan bọ́ síbẹ̀, ah, ó ní kíni, ṣé bí kan ti bọ́ síwájú kámẹ́rà, ó lóun á ṣe, ó ní kíni, ó ní ẹ jọ, any amount kẹ́kàn fún mi. Ó bọ́ síbẹ̀ nígbà tí wọ́n ń ṣe tán, repeat, take, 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 Tán take 50 náà bá ní ẹ ṣe màá yí tẹ́ ṣe yìí náà tó.
10 lórí ẹ̀. Ó tó.
Nígbà tí ò mọ̀gbà tó yẹ kó òun bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kò mọ̀gbà tó yẹ kó òun dákẹ́,
Kò mọ̀gbà tán cut, kò mọ̀ from TOP, kò mọ̀ Bẹ́ẹ̀ ni.
kò mọ̀ pé kò yẹ kó òun wo kámẹ́rà. Ṣé gbogbo yẹn èèyàn ní ìdá ti kọ. So òun náà wá rí, ó wá ṣe wá appreciate pé ah, so iṣẹ́ yìí iṣẹ́ gidi ni, kò ń ṣeré rárá rárá. Wọ́n rò pé eré ni. Tá a bá lọ sọ́dọ̀ àwọn tó ń tẹran lọ́jà, àwọn tó ń tewédú, ah, ẹ wo, èmi náà lè ṣe kinní o, ẹ wá lò mí o, ẹ wá yà mí o, èmi náà lè ṣe jù yín lọ o. Bọ́ kò rí bẹ́ẹ̀.
Kò rí.
Tí wọ́n bá lóun fẹ́ ṣe doctor, ṣé ẹ kàn máa dédé lọ, wọ́n á dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ máa làyàn? Ṣé ẹ̀ ní lọ fún training?
Kò pọ̀ sí, èèyàn á lọ fún.
Mechanic náà ó gbọ́dọ̀ lọ fún training.
Same thing.
So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo nǹkan ló nídìí kíkọ́. Àwọn tó ń taṣọ gan, wọ́n ń kọ́.
Ẹ ṣé. Ká máa kásẹ̀ ètò yìí nílẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ torí wípé àròjọ musolókù. Ẹ̀yin o, ojú wo lẹ fi wo ìhà tí àwọn ọ̀dọ́ wa kọ sí iṣẹ́ ọwọ́? Yálà wọ́n fẹ́ kọ́ṣẹ́ eré orí ìtàgé ni o, yálà wọ́n fẹ́ kọ́ṣẹ́ mẹkáníìkì ni o, yálà ká tiẹ̀ pè wọ́n pé ká wá ṣiṣẹ́ kan ni o, yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe láyé àtijọ́.
Ah, ó ga o. In fact, ó báyàn nínú jẹ́ gan láyé òde òní, Àwọn ọ̀dọ́ wa ò fẹ́ ṣiṣẹ́ ọwọ́ mọ́, wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́.
Òde òní.
And ẹ rí i pé kò sí àwọn tó kàwé gan tán gbé pálí dání, ṣé wọ́n ríṣẹ́ ṣe ni? So iṣẹ́ ọwọ́ yìí náà ni ó ṣe kókó, tó ṣe pàtàkì. Most of them, wọ́n ṣà ń fẹ́ get rich quick, immediately. Owó mo need ẹ̀. Àwọn mọ́tò tí bàbá ńlá wọn ò gùn, òun náà kọ́ fẹ́ ti bẹ̀rẹ̀. Ọmọ 18, ọmọ 20, wọ́n fẹ́ máa gun Lexus Jeep, wọ́n fẹ́ máa ṣe. So torí ẹ̀ lẹ́ ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì tó ń ṣe yahoo, tó náà tún ṣe yahoo plus, tí gbogbo ẹ̀kan tiẹ̀ wá lójútùú, Ó tiẹ̀ wá dojúrú pátápátá.
Wá dojúrú.
So kìíní yẹn jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́ gan. Tẹ́ bá dé ọ̀dọ̀ bí, even tẹ́ bá gbàṣọ fún tailor ńgbà míì, á disappointing. Kí ló dé? Á ní aṣọ tó wà nílẹ̀ òun ò lè ṣe. Àwọn ọmọọṣẹ́ ńkọ́? Á ní wọn ready àti kọ́ṣẹ́. Tó bá ti wá, tó bá ti rówó jí, wọ́n ń sá lọ nìyẹn. Even àwọn tó ń ta oúnjẹ, tó bá ti rí pé wọn ò rówó jí bẹ̀, wọ́n máa sá lọ. I mean, I don't understand.
Dúró.
Kọ́lọ́n kó jọ kó bá wa.
Kí wàá ní ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ wọ̀nyí tí wọ́n ń gbọ́ wá?
Ìmọ̀ràn wọn mi fún wọn náà ni pé kí wọ́n jọ, kán má kánjú jayé, kán má sá kọjá ibi tọ́lọ́run mú wọn lọ. Ẹni tọ́lọ́run bá ti sọ pé ó máa là láyé, ó máa là. Kán má lọ sá kọjá, máa lọ kúkú gbígbóná. Kán jọ, kán fara balẹ̀, kán nítẹríba, kán kọ́ṣẹ́ ọwọ́. Àtẹ́lẹwọ́ èèyàn kò kí ń tàn yàn jẹ. Ṣé ó yẹ yín báyìí? Owó òòjọ́ ẹlòmíà lòún gọ̀kadà, àmọ́ àwọn tí ò mọ̀ gùn dáadáa tán ti para wọn sọnù. Tẹ́ bá dé hospital báyìí, wọ́n hang ẹsẹ̀, wọ́n ṣe gbogbo oríṣiríṣi. Ìyẹn òun ṣe lasting job, lasting legacy. Ẹ lọ kọ́ iṣẹ́ tí ẹ lè máa fi jẹun títí títí lọ. Ẹ wo lóyìnbó ń bẹ̀ yẹn, ó ní PhD, ń ṣe plumber.
Dáadáa.
Wọ́n ń ṣe, kò sí nǹkan tán kì í ṣe, àwọn ló ń ṣiṣẹ́ yẹn. Àmọ́ pé àwa náà máa wá rí bẹ́ẹ̀ nígbà tẹ́ pé gbogbo certificate gan ti useless mọ́yàn lọ́wọ́.
Kọ́lọ́run ṣàánú ẹ̀dá.
So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi ọkàn balẹ̀ láti kọ́ṣẹ́.
Kọ́lọ́run ó ṣàánú ẹ̀dá. Ẹ ṣeun. Ẹ̀yin o, a máa kásẹ̀ tó ńlẹ̀ báyìí, ṣùgbọ́n kí a tó máa lọ, nínú eré orí ìtàgé yìí gangan, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà tó wà ńbẹ̀ tí wọ́n jọ jẹ́ akọ ẹgbẹ́ yín, àmì tí ẹ jọ ń ṣerú iṣẹ́ kan náà, ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ìmọ̀ràn tí mo ní fún wọn náà ni pé kán jọ̀ọ́, kán jẹ́ ká máa fìfẹ́ àti ìbẹ̀rù Ọlọ́run ṣe iṣẹ́ yìí, kán jẹ́ kí a máa hùwà tó dáa, so that àwọn tó ń bọ̀ lẹ́yìn wa náà, orí wọn á lè máa wú láti máa fi ìwà wa ṣe àwòkọ́ṣe. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa fìfẹ́ bára wa lò.
Ẹ ṣeun. Ẹ̀yin, kó tó di pé ẹ máa lọ, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ ti kópa nínú eré tó pọ̀, ẹ̀yin náà sì ti gbé fíìmù tó ṣe díẹ̀ jáde. Ǹjẹ́ ẹ lè pẹ̀kẹ́lu díẹ̀ nínú àwọn eré tẹ̀ ti kọ fún ara yín tàbí tí ẹ ti kópa?
Well, èyí tí mo kọ fún ara mi, mo kọ Tinú Mi Ni Mo Mọ̀, tá a ṣe jáde ní 2005. Then kí àwọn míì tí mo ti bá wọn ṣe, Ìránṣẹ́ Ibi, Ìránṣẹ́ Ibi, Òkòkòríkò, Mi ò Ṣe Kò Gbà, Mi ì Ṣe Kò Gbà, Máfìkan Gbà Kan, Ọ̀rọ̀ Ẹnu yẹn ni mo sọ pé màá fún Kaftan láìpẹ́ láì jìnnà.
báyìí
Then mo ṣe Tinú Mi Ni Mo Mọ̀.
Ẹ sì ti kópa lóríṣiríṣi èyí tí ẹ ti dárúkọ.
Ìgbà Èwe.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ẹnu wọ́n ní láìpẹ́ láì jìnnà, ẹ̀yin aráalé, ẹ kú ojú lọ́nà. Ọ̀rọ̀ ẹnu lórí Kaftan TV Yorùbá ni a ó ti máa láǹfààní láti máa wò ó. Iṣẹ́ ọwọ́ wọn ni, àwọn ló kọ́, àwọn ló gbé jáde, ṣùgbọ́n wọ́n wò ó wípé ìkànnì yìí ti ń gborí gbẹ̀gbọ́n lọ́wọ́ àwọn akọ ẹgbẹ́ rẹ̀, wípé ẹjẹ́ àfẹlẹ́ ìtọ́ ìkànnì wò kí ẹ máa bá wa wò ó níbẹ̀. Ẹ ṣeun ìyá wa, lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run ó túbọ̀ máa gbé yín ga sí i. Kó tó di pé ẹ máa lọ lónìí, ẹ bá mi kí àwọn aráalé lẹ́ẹ̀kan sí kí ẹ sì dárúkọ yín fún wọn.
Ok, mo kí yín o. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín o. Ọkàn yín á balẹ̀ o. Iṣẹ́ yín á máa lọ sókè sí.
Àmín.
Iléeṣẹ́ yín náà, Kaftan, á máa lọ síbi, á máa lọ sókè rere, ibi gíga láyé yín o.
gíga, àmín, àmín, àmín. Àmín o.
So orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Ọmọọba Modúpẹ́ Adétúwò.
Ẹ ṣeun púpọ̀. Mo lẹ́kọ̀ọ́ tá a bá pè yín jọ mi pé jẹ wá.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Ẹ ṣé. Ẹ̀yin o, níbí ni abala iṣẹ́ orin náà mi yóò ti máa dé dúró ẹ̀yin, ṣùgbọ́n kó tó di wípé a ó máa kọjá lọ, ẹ jẹ́ ń dókè lọ́hùn, mò ń bọ̀.